Dàbí ẹni pé wọ́n ti ṣì í. Wọ́n ti ṣì í nítorí pé àwọn tí wọ́n fẹ́ dalẹ̀ yẹn, tá a dẹ̀ mọ̀ pé wọn ò lè dalẹ̀ nítorí kò sáàyè ẹ̀ mọ́, ayé ìgbà tó ń dalẹ̀ ti kọjá.
Ó ti kọjá, a máa wò pass wọn ni.
Mo fi Mo fi pé orí Abíọ́lá ni ìdalẹ̀ ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá ti parí. Ní ayé tá wà yìí, ah, mo doubt ẹ̀, mo doubt ẹ̀, nítorí pé engine tó máa correct ilẹ̀ Yorùbá òun ló wà in motion yìí. Kì í ṣe aṣáájú nìkan ló máa túnlẹ̀ Yorùbá ṣe náà. Ibi táwọn ti get it wrong yẹn, àwọn lójú tiwọn, aṣíwájú ni wọ́n face squarely pé tí ò bá ti wọlé, ó ti tẹ́ àwọn lọ́rùn. Kára àta kó ṣáà ti tẹ̀dó, kó jọba lé wa lórí. Ní táwọn fẹ́ nìyẹn. So ìyẹn ò dẹ̀ lè ṣẹlẹ̀. Ó tún di ayé àtúnwá. Àwọn ọ̀dàlẹ̀ yẹn o, tán máa ń get away ní gbogbo ìgbà tí ọpọlọ ò tíì pé, àbí tán assume ọpọlọ ò pé, àyè yẹn ò sí mọ́ sí, nítorí pé gbogbo wọn náà lọ́ọ́ sì máa keep in touch pẹ̀lú governance aṣíwájú. The best thing ni pé kí irú àwọn Gani Adams and co kó wọ́n máa get ready fún governance system aṣíwájú as a president. That's the best thing ta lè fún wọn. Advice ta lè fún wọn nìyẹn, so that tí wọ́n bá fẹ́ banú jẹ́, kán bẹ̀rẹ̀ sí í bàjẹ́ láti sìn yín lọ. Tí wọ́n bá wá fẹ́ kí orí wọn pé àbí káyé wọn dá sí, ẹni tó máa tún ayé wọn ṣe, tí ò kì í ṣàwọn nìkan náà máa tún ayé wọn ṣe, nítorí tí ilẹ̀ Yorùbá bá da, àtọ̀dàlẹ̀ àtàwọn tí ò dalẹ̀ náà máa gbádùn ilẹ̀ Yorùbá. Bóyá wọn ò mọ̀ yẹn ni. Tó bá yẹ pé wọ́n mọ̀ yẹn ni, kò bá ti yé wọn pé eré tí wọ́n ń sá pẹ̀lú Akíntóyè, eré tó ń sá pẹ̀lú Ìgbòho, eré tó ń sá pẹ̀lú ẹmu Gani Adams, eré tó ń sá pẹ̀lú Fálànà, tó jẹ́ pé showcase ẹmu lọ́ọ̀yà ni. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, igbó ni. But wọ́n máa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn tó bá yá. Ayé ìgbà kan wọ́n ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Lọ́wọ́ tàwa yìí, wọ́n máa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Ẹ máa ẹ máa bẹ́tò yìí lọ.
Kí lẹ kí lẹ rí sọ sí ọ̀rọ̀ tí Peter Obi interview tó ṣe?
Gbádùn.
Ṣe rí, ṣe wò ó?
Ah, yeah, mo rí interview yẹn, mo rí interview tí Peter Obi ṣe. Ká má purọ́, aláìníbi rẹ̀ ni Peter Obi. Aláìníbi rẹ̀ ni. Ah, ẹ̀ so Obi ò dẹ̀ ń ṣe ẹnìkan tá a máa fi wé ọ̀rọ̀ aṣíwájú. Nítorí pé igi mú jìnnà sójú rẹpẹtẹ, wọn ò jọra wọn. Peter Obi, ìgbà tó jẹ́ governor, in fact, tá bá go back in history Peter Obi, a rí pé Peter Obi yẹ kó wà lẹ́wọ̀n. Ah, now, for the sake of Nigeria, over the years, Nigeria máa ń dárí jì àwọn ẹlẹ́ṣẹ̀. So that is the only reason tí Peter Obi ṣì wá ń ta, tó sì fi ń fọhùn bó ṣe ń fọhùn yẹn. But ó mọ̀ definitely pé òun àti aṣíwájú ní the politics wọn ń ṣẹgbẹ́. Mm-mm. Mo doubt gbogbo àwọn governor tó wà ní East, tí n bá rú wọn, tí n bá kà wọn one by one by one by one, hardly any of those people ló lè jẹ́ councillor ní ilẹ̀ Yorùbá, nítorí pé wọ́n á bá wọn fa wàhálà ní ilẹ̀ Yorùbá yìí pé kí ló ní tó fẹ́ fi jẹ́ councillor? Kí ló ní tó fẹ́ fi jẹ́ councillor? Meanwhile, ní ìlú tiwọn, wọ́n lè jẹ́ governor of a state. Why? Because kò sí ẹnìkankan tó kù ń lu wọn náà. Afọ́jú náà ló máa lead olójú kan, àbò olójú kan ló máa lead afọ́jú. Bọ́n ṣe máa ń sọ nílẹ̀ Yorùbá ní àdẹmọ̀ pé òótọ́ ni. Kì í ṣe pé wọ́n fi ń búyàn, kì í ṣe pé wọ́n fi ń dọ̀tí èèyàn. Bó ṣe máa ń rí nìyẹn. Tó bá jẹ́ pé ìlú wọn wá da ní gbogbo ìgbà tí Peter Obi yìí ń claim pé òun tún ìlú ṣe, ṣe báwọn ará ẹ̀ á ti sáré padà wálé pé a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ó gbà wálẹ̀ lọ́rọ̀ àwọn Yorùbá tó wà ní Èkó.
Bẹ́ẹ̀ni. Wọn ò ní máa claim wípé wọn ò ní fẹ́ fi tipátipá stay sílùú Èkó.
Ìyẹn ò ṣẹlẹ̀. Àhẹ́n, ìyẹn ò ṣẹlẹ̀. Ìyẹn ni wípé tí òpùrọ́ bá ń purọ́, ara wọn náà ń purọ́ fún, kì í ṣe àwọn ọlọ́pọlọ tó jókòó sí Western Region Nàìjíríà. Ara wọn náà ń purọ́ fún. Eléyìí tẹ́ play yìí tó ń sọ pé àwọn kan, àwọn Yorùbá kan wá move sékòó, then àwọn Western àwọn Midwest kan ṣe kinní kan. Àwọn òmùgọ̀ ẹgbẹ́ wọn ló ń sọ yẹn fún láti fi fún wọn ní inspiration wípé in case tẹ́yin ò bá mọ̀ páwa la lè kó o, àwa ọmọ kòbòkòbò la lè kó o, nítorí pé àwa la pọ̀ jù ń bẹ̀ o. Tán níbo náà ti rí ẹjọ́, níbo náà ti rí documented census Èkó?
Tó fi mọ̀ pé àwọn làwọn pọ̀ jù. Débi tí because téèyàn bá ń sọ̀rọ̀ nísìn like an educated person, wàá ní tó bá tẹ̀ wá jẹ́ pé orí probabilities ló ń sọ̀rọ̀ lé lórí, probabilities yẹn pàápàá ṣe substantiate, but it is not a substantiatable claim by ẹni tí ẹ play wa yìí nísìn. Tèmi bá rí lè nísìn under legal system Nàìjíríà, tá a bá ríru wọn mú, àwọn á fi wọn sínú gúlú ni. Simple.
Of course.
Yes. Ahead.
Of course.
So bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn. So ìyẹn ló ṣe jẹ́ kí wọ́n máa bá lọ for the time being. Peter Obi ò sí lára àwọn tó ń run race fún presidency ní Nàìjíríà débi tá a ti máa fi wé aṣíwájú Yorùbá land. Ibi tí ọ̀rọ̀ yẹn wà nìyẹn. Táwọn ẹlẹ́ta ẹ̀tanú tó máa wá ti torí wípé wọn ò gba ti aṣíwájú as an individual rather than aṣíwájú as a Yorùbá man, ìyẹn wọn á lọ bugi jẹ ní ká má purọ́.
Àbí?
Because kò sí nǹkan lè ṣe pẹ̀lú irú nǹkan bẹ́ẹ̀ yẹn, because ẹ lè jókòó síbẹ̀ kẹ́ ní pé nítorí pé kò fún ẹ ní contract nígbà tó wà ń bẹ̀, nísìnyí tó wá fẹ́ jẹ head of state. That pass.
Ibo ló tiẹ̀ wá Ṣóun ni ṣó ti di president tó ṣe fẹ́ fún ní contract ni? Ìgbà tí Tinubu jẹ́ president 1999 to kínní, ṣé kò gba contract ni? Ìgbà tí àwọn Badu tó ń ṣe wàhálà, ṣe bóun ni wọ́n pè? Adẹ̀ tí wá àṣírí dẹ̀ tí wá tú.
Ẹ Aláìmoore ni irú àwọn èèyàn bẹ́ẹ̀.
Àṣírí tí wá tú.
Ẹni ẹni tí ò bá mọ Gani Adams tẹ́lẹ̀, tí ọ̀rọ̀ tó ń sọ, wọ́n á ti mọ̀ pé aláìmoore ni máa yìí, then máa yìí ó wà ó lack knowledge.
Àṣírí. Bẹ́ẹ̀ ni, àṣírí dẹ̀ ti tú pé ìwọ ló ń fa gbogbo àwọn wàhálà yẹn.
Bẹ́ẹ̀ ni tẹ́ bá ti gbọ́.
Wàá ti kó àwọn èèyàn síta kán lọ fa wàhálà, then wàá máa expect kán wọ́n kí wọ́n máa fún ẹ lówó so that nǹkan tọ́lọ́pàá ò lè settle in 6 months, ìwọ á ṣe 6 days àbí 6 weeks àbí six hours. Ṣe wọ́n ti mọ̀ pé ìwọ ló ń fa kíní yẹn náà.
Bẹ́ẹ̀ni, the reason tí wọ́n ṣe máa fún lówó ni in order to keep records.
Bẹ́ẹ̀ ni.
Because tí wọ́n bá máa mú ní later time, wọ́n á draw attention ẹ̀ back sí kinní yẹn. Wọ́n ṣe máa mú àwọn ọ̀dọ́ òmùgọ̀ nìyẹn.
Nǹkan tó ṣe wá ń bi mí nìyẹn tó ní, "Ah, irú ṣòwò ni wọ́n ṣe yẹn, inú ṣòwò bójú ìyàwó ẹ̀ tó ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ni."
Ṣé tẹ́ bá Bẹ́ẹ̀ni, bí wọ́n ṣe ń mú àwọn òmùgọ̀ nìyẹn. Tí wọ́n bá ti fi ìpa àwọn gbọ́n, wọ́n á ní pé ẹ̀ ṣé o lè stop gbogbo wàhálà tó ń lọ yìí within a matter of weeks? Ẹ̀ẹ́n, ok, kò sí wàhálà. So ìyẹn mean pé o mọ táwa ò mọ̀ nìyẹn.
Mọṣẹ́ jù wá lọ nìyẹn.
So kò sí problem. Èló ló fẹ́ ká fún ẹ? Á sọ iye tó máa fóun, á pé kinní kan mílíọ̀nù, á wò pé ah, ok, ọ̀rẹ́ ti yé wa, kò sí problem. À á sign check so that obviously records máa wà fún owó tán fún check get.
Imagine, Ààrẹ Ọ̀nà Kakanfò, nǹkan ṣẹlẹ̀ nílẹ̀ Nàìjíríà, nílẹ̀, I mean, nílẹ̀ Yorùbá, ìwọ dúró ọ̀ǹtì tán ti pa àwọn èèyàn lọ́wọ́, pa àwọn èèyàn lọ́wọ́ tí tán wá pè ẹ́, tán wá fowó bẹ́ẹ̀ kó tó wá lọ sóde pé rẹ láàrẹ Ọ̀nà Kakanfò. Wọ́n need láti gba ipò yẹn lọ́wọ́ máa yẹn.
Ibi tí ṣe rí, ibi tí àwọn bíi Akíntóyè ti go wrong yẹn, wọ́n fi pé àwọn Nigerians nìkan ló ń wà wọ́n. Wọn ò mọ̀ pé gbogbo tó ń ṣe wọ́n on documented. Ṣe rí owó tó ń fún Akíntóyè, gbogbo details ó wà lọ́wọ́ wa. Àwọn kò ń gbé wá sórí ètò yín torí ètò yín lè tó yín. Owó tó ń fún Akíntóyè, gbogbo ẹ̀ ló wà documented. Eléyìí tó ń gbà cash.
Bàbá ní ká kẹ já wa sínsìn ẹ nífẹ̀ẹ́ ẹ kúrò jàre, ẹ kúrò.
Eléyìí no, reason tá a ṣe ń sọ bẹ́ẹ̀ ni pé ṣe rí ó wà ó wà
Àwọn òjò fura àjẹ fura adìyẹ mi tẹ̀ hate fura adìyẹ ọbọ̀dí mi èé jẹ́.
Ahẹ́, ẹ ẹ jẹ́ ká sọ síbi tó wà, nítorí pé àwọn kan wà tí ò ṣe sọ lórí ètò tó ṣe sọ lórí ètò wa.
All right, all right, sir. All right, sir.
Ahẹ́. Now, ṣe rí, all I can say is that most of gbogbo tó ń ṣe is documented. Now, tí wọ́n bá change over governance, tí governance needs láti move on, ètò tó wà ńlẹ̀ ó ju ọ̀rọ̀ àwọn Akíntóyè mọ́ nǹkan kan lọ, but ibi táwọn ti jẹ́ despot, ibi tí Ààrẹ Ọ̀nà Kakanfò ti jẹ́ despot, gbogbo ibẹ̀ yẹn, tí wọn ò bá gbẹ́nu wọn dákẹ́, wọn á fojú kan lé ẹjọ́. Ó ti sure, ó ti sure. The only thing tí àwọn aráàlú ò tí mọ̀ ní wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí Ìgbòho, Akíntóyè ní o àti Ìbà Gani Adams ń ṣe ní o, gbogbo ẹ̀ ló lòdì sófin. But ní ayé tá a wà yìí, ní ìjọba Buhari, kò tí ìgbà yẹn, ìgbà wọn ò tí ì dé, ìgbà ilé ẹjọ́ ò tí ì dé fún wọn, but tó máa dé fún wọn. Bí èmi kàn ṣe lè sọ nìyẹn lórí ètò. But ṣókí náà máa ń sọ, tó ń sọ fún ṣókí lóye ní nọ́ńbọ́ ọmọlúàbí sọ.
Ọbẹ̀ oge.
Tó bá dénú ẹ̀ á dòdìdì.
Tó bá dénú Àdòdì.
Àwọn náà mọ̀ wọn, mi ò rò pọ́n máa kọjá àyè wọn. Ó níbi tán ń bá dé. Akíntóyè bó ṣe wà ẹ́ nísìn, ó mọ̀ pé òun ò gbọ́dọ̀ kọjá àyè òun mọ́. Gani Adams, níbi tó bá dé, kì í ṣe gọ́ọ̀mẹ̀ntì ló máa bá Gani Adams fà, but Gani Adams ò lè keep on láti máa pèrè ẹ̀ ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Ó mọ̀ bẹ́ẹ̀ yẹn, but tí ò bá ṣọ́ra fún rẹ̀ ló máa fi okùn sí akèrègbè rẹ̀ lọ́rùn níbi tá à ń bá lọ. So bọ́rọ̀ ẹ̀ ṣe jẹ́ nìyẹn. So ọ̀pọ̀lọpọ̀ tó ń wo show yín, kán bá wa sọ fáwọn ẹlòmíì, kán máa wá kọ́ ọgbọ́n ní orí show yìí, nítorí pé mo feel pé àwọn the Yorùbá race generally, either at home or abroad, most especially àwọn tó wà l'abroad tán ti kúrò ní ọjọ́ tipẹ́, ọ̀pọ̀lọpọ̀ wọn, they are still living in the stills of the past.
Okay, sir.
Ṣé mọ̀ pé tí èèyàn bá kúrò ní Nàìjíríà ní nineteen let's say 1989, ibi tán bá dé ní 1989 tó fi kúrò yẹn ló sì máa wà ní brain ẹ̀ dè ní. Even kan máa update ẹ̀. Bó ṣe fi Nàìjíríà lẹ́ni 1999, òun ló sì máa wà ní brain ẹ̀ dè ní. Ẹ rántí pé ìlú ò dáa ló ṣe sá kúrò ńbẹ̀ wá sí abroad. Tó bá jẹ́ pé ó ń ṣiṣẹ́ ni, tó ní business ni, àti wá sí abroad á difficult fún un because ojú ẹ̀ ò ní lè gbà á láti ti shop, láti ti everything, láti pa ọmọ tì, láti pa ẹbí tì, láti máa sọ pé òun bọ̀ ní abroad. Wàá lonely tó bá dá abroad fún èèyàn bẹ́ẹ̀ yẹn. Single person ló lè kúrò Nàìjíríà, àbí young couple tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ra wọn in the last 5 years. Ìgbà yẹn lobìnrin lásán máa ṣe pé òun máa lọ abroad náà, wàá bá mi lọ́hùn-ún. Ọkùnrin náà lè sọ the same thing, jẹ́ kémi lọ ná, wàá bá mi lọ́hùn-ún, nítorí pé young couple ni wọ́n. Ẹ lè ti wà for about 30 something years kó wá sọ pé o fẹ́ ṣí base lọ sí abroad. No. So àwọn tó ti wà abroad, then they need better enlightenment. They cannot be re-educated, but they can be re-enlightened towards themselves, because most people are lost. They will say, "Ọ̀rọ̀ Nàìjíríà ò ti sú mi." Tí ọ̀rọ̀ Nàìjíríà bá sú yín, ẹ wá jókòó lórí ètò tí wọ́n ti máa enlighten yín. So ẹni tó bá wà lórí ètò, either ọmọ Ìgbò ni ẹ o, either ọmọ Yorùbá ni ẹ o, pé anybody wípé wò ó, wá lọ gbọ́ ohun tó ń sọ lórí ibẹ̀ yẹn, ó lè má bẹ́ẹ̀ lára mu, bọ̀ tí ẹ̀ sì gbọ́ ná, bóyá wọ fún rẹ, bóyá o lè make head or tail of it. So tó máa ń gbọ́ yín, tó ń gbé ètò yín, báà náà ṣe ń gbọ́, it's good for them to come, because àwọn tó ń contribute síbẹ̀, àwọn tó wà knowledgeable ni, àwọn tó wà nínú media on a serious note ni, kì í ṣe pé wọ́n wà níbẹ̀ lẹ́nu wọn takú lọ́la. Mm-mm. Kìdẹ́ ṣèrìn ẹ̀ní náà ti ń bá bọ̀, ìrìn tán ti tá ti ń rìn kán tó bí ẹlòmíì inú wọn ni. So if they need to know about what the war is all about, ìyẹn the civil war, orí ètò yín ló yẹ kán ti wá gbọ́. Tó ń bá fẹ́ mọ why tí Igbo ò lè jẹ head of state ní Nàìjíríà, or anybody from the east ò lè jẹ head of state, orí ètò yín náà ti máa wá gbọ́. Kì í ṣe pé wọ́n fi ń bà wọ́n jẹ́, kì í ṣe pé wọ́n fi ń dọ̀tí wọn, but ìyẹn 20 ọdún òun máa ní láti jọ àwọn ọmọ Ìgbò lọ́wọ́. Báyé ṣe rí nìyẹn, báyé ṣe rí nìyẹn. Kì í ṣe pé bóyá wọ́n fi ń dọ̀tí wọn, kì í ṣe pé bóyá wọ́n fi ń ba Peter Obi jẹ́. Ìran Peter Obi ò lè jẹ́ councillor ní Yorùbá land, never mind head of state of Nigeria, period. Ẹ ṣeun mà.
Ẹ ṣé mà.
Ẹ kú ètò.
Yeah, yes sir.
À ń gbọ́ yín.
Yeah, bye sir.
Bẹ́ẹ̀.
Unfortunately, wọ́n ti ń fún wọn ní chance councillor àti chairman.